Ẹ̀gbọ́n Bùkọ́lá, ẹ̀gbọ́n Abísòyè, ẹ̀gbọ́n Olúṣọlá, àṣeyí sàmọ́dún rírà àfiré lọ́jọ́ gbogbo. Mo ní Pásítọ̀ Prophet Elisha Túndé Agbónifò, Baba Solution, òun ló ní wá kí ọ ní Ìgbèje Ìgbèje wípé ó pọ̀ ọdún. Ó ní kí ọ wípé ó pọ̀ ọdún o, ó ní òkú yẹ̀dún. Ọdọọdún ní sápórúwé, ọdọọdún bí ńlẹ̀wà ń wà, ọdọọdún ló máa wà nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. O wá ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ, o ní tanná wo bojì ọmọ, ò ní fọwọ́ gbọ́mọ sí. Gbogbo ohun tí ń dùn ọ́ nínú èèmà ní darí bànújẹ́ o. Prophet Elisha Túndé Agbónifò, Baba Solution, ló ní wá kí ọ wípé okú ọdún. Bàbá níní ọ̀la o, bàbá dára sí mi, bàbá ọdún ayọ̀, àṣeyí ṣàmọ́dún oríire àfirè lọ́jọ́ gbogbo, òkú ọdún. Pásítọ̀ Fáfi Olùṣẹ̀san Fáfi, grandpa rẹ̀ ní kí ọ ní Ìgbèje Ìgbèje gbogbo ọdún. Pásítọ̀ Mrs Abídèmí Fáfi Olú, grandma rẹ̀ náà tún ní kí ọ. Gbogbo CAC Help Ministry Harrisburg, Pennsylvania ń kọ́ ṣe ń bẹ lálàáfíà ara àwọn ti USA. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lọ́dún gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Ó ti ń júṣe fún ọ, àìwá ní júṣe mọ́ Elédùmarè oníjẹ́ orí ò ní ìdòwò èlò àlùpàtì. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́.